Ó mà ṣe o, wọ́n sì pa ọ̀gá àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí sínú ilé ẹ̀ nìbàdàn. Ọjọ́ ìbànújẹ́ èyí tó kún fún ẹkún àti ìpayínkeke lọ́jọ́ Etí Friday lọ́jọ́ 10 oṣù kọkànlá ọdún 2023 yìí jẹ́ fáwọn olùgbé àdúgbò Ìdí-ìṣin nìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe déédé bá òkú ọ̀kan nínú wọn, abilékọ Ọláìtàn Gbẹ̀ǹlé, nínú ilé ẹ̀ tí wọ́n so lọ́wọ́ àtẹsẹ̀ sí tó sì ti kọjá sọ́run alákejì. Àwọn olubi ẹ̀dá kan ló lọ́ọ́ ká a mọ́lé láìròtẹ́lẹ̀ tí wọ́n sì dé lọ́wọ́ lẹ́sẹ̀ tí wọ́n sì fún un lọ́rùn pa kí wọ́n tóó jí àwọn nǹkan ìní ẹ̀ kan. Lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ burúkú wọn yìí tán ni wọ́n sá lọ ráúráú. Ikú burúkú ni wọ́n fi pa abilékọ Gbẹ̀ǹlé, ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé àgbà lẹ́nu iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní kò sí ojú ọgbẹ́ tàbí àpá kankan lára òkú ìyá náà. Èyí ló sì jẹ́ kí àwọn èèyàn gbà pé níṣe làwọn àlejò ọ̀ràn tó gbà lọ́jọ́ tá a wí yìí fún un lọ́rùn pa ni. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjèèjì tí olóògbé ní nígbà tó wà láàyè làwọn apààyàn náà gbé lọ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ méjèèjì àti káàdì téèyàn fi ń gbowó lẹ́nu ẹ̀rọ ìpọwó, ìyẹn ATM. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí, olùgbé àdúgbò ọ̀hún kan wòye pé ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tí ìyá ẹni ọdún 69 69 náà ń gbìyànjú láti wa ọkọ̀ wọnú ilé làwọn ẹrú ikú náà tẹ̀lé wọlé, tàbí kó jẹ́ pé lásìkò tí kò sí nílé ni wọ́n ti fo fẹ́ǹsì wọ inú ọgbà náà tí wọ́n sì dúró dè é títí tó fi dé. Ìdí ni pé aṣọ tí màmá náà wọ̀ jáde lọ́jọ́ yẹn ló ṣì wà lọ́rùn rẹ̀ níbi tí wọ́n pa á sí. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, láìpẹ́ yìí lọ̀gá nínú àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí yìí ké gbàjarè síta pé àwọn kan ń lépa ẹ̀mí òun. Wọ́n ní èdè àìyedè kan ló wà láàrin abilékọ Gbẹ̀ǹlé àtàwọn ìṣọ̀tá kan ládùúgbò tó kọ́lé sí pẹ̀lú bí wọ́n ṣe máa ń mugbó ládùúgbò ọ̀hún ní gbogbo ìgbà. Wọ́n lóbìnrin náà kìlọ̀ fún wọn pé kí wọ́n jáwọ́ nínú ìwàkiwà náà, ṣùgbọ́n tí àwọn tọ́ọ̀gì wọ̀nyí sọ ọ̀rọ̀ náà di wàhálà mọ́ lọ́wọ́. A gbọ́ pé ọmọbìnrin kan ṣoṣo tí olóògbé yìí fi sáyé lọ kò sí nítòsí lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.